Society don't value money. They don't value culture. They value money. Anywhere you can make money, people are ready to rush you. They don't care whether you're an armed robber. They don't care whether you're a criminal. They don't care.
Lot of people ló máa crash down, ló máa crash out. Jẹ́ pé ìwọ̀nba tó rẹ̀ bá ní kẹ́ mókè, òun lè máa wòra yín lókè. So that's why others have to respect you.
We are live in Lagos today. We'll be asking about the device of respect in our culture. So, sharing experience about the device of respect in our culture. Why is it important to respect ourselves? Is it the money that we actually value in our culture? Is it the money we actually value as respect or the age? So today we'll be talking about it in the street of Lagos. Yeah.
Orúkọ mi ni Lukman Olówókèrè.
Okay.
My name is Johnny.
Well, èèyàn tó dàgbà lọ́jọ́ orí, gẹ́gẹ́ bí àṣà tiwa ilẹ̀ Yorùbá, wọ́n máa ń pọ́nlé pẹ̀ lọ́jọ́ orí ẹ̀. But ààyè olówó ọ̀tọ̀, ààyè onímọ̀ ọ̀tọ̀, ààyè àwọn alágbára ọ̀tọ̀. Tó ti rí owó, agbára àti knowledge, mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó supersede ọjọ́ orí. Tọ́ba kàn fún ẹ respect pé, "Ah, bàbá o, uncle o," wọ́n kàn pa ilé ni láti sàwọn tó mọ̀ pé o deserve àpọ́nlé lọ́wọ́ àwọn. But tó bá ń sọ nípa alágbára, tá à ń sọ nípa lówó àbí onímọ̀, anywhere kan bá wà, kò sí anybody tó lè disrespect wọn. You understand? Kò àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí kò easy láti ní. Ọjọ́ orí, bó bá ti ń sùn tó jí, tọ́lọ́run bá ti pa ẹ́, wàá dàgbà. Ó lè dàgbà kó má lówó, ó lè dàgbà kó má lágbára, ó lè dàgbà kó má nímọ̀. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò ṣe nǹkan tó rọrùn láti rí, torí àwọn máa ń gbé ọlá tó pọ̀ fáwọn tó bá ní. So tó bá ń sọ nípa ọjọ́ orí, tó bá fi ń respect yàn, bóyá ọjọ́ ọmọ bọ̀dá sọ pé ẹ̀gbọ́n lélẹ́yìí ṣá ló fi ń respect mi, but tó bá mọ̀ mí from nowhere, like for example nsìn, Sanwó-Olú is a Lagos State governor. Ká pé ó dé bí nsìn, ta ni wọ́n bí dánú gbogbo wa ń bí tó máa lówó fún? A máa respect ẹ̀ torí pé ọlọ́lá ni, alágbára ni. You understand? But on a good day, ká ní normal person tí ò ní nǹkan kan with his age, nínú àtàwà ń bí ara wọn tán jùlọ jẹ́ pé wọ́n máa sọ fún pé ọ̀gbẹ́ni báwo ni ọkọ̀ náà fẹ́ kí wọ́n kó sọ pé kó dọ̀bálẹ̀. You understand? So owó, ìmọ̀ àti agbára, mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ wọ́n supersede ọjọ́ orí.
Ẹ sà bọ ní ìmọ̀ tèmi náà ti máa ń rò ní pé ọjọ́ orí, èèyàn tó bá kọ́kọ́ bí, ó máa experience kan ju èèyàn tó wà lẹ́yìn ẹ̀ lọ. And privilege tó wáyé pé wọ́n pín nǹkan ní year tó ẹ̀ṣẹ̀ tó bí ẹni yẹn, ẹni tó bí ní year yẹn, ó máa wà privilege láti benefit kìíní yẹn. So èèyàn tó jẹ́ kó náwó, opportunity ni àti life gift ni, tí mo believe pé Ọlọ́run ló máa ń fún yàn ní gift yẹn. Kò ṣe gbogbo èèyàn ló máa náwó, in the sense that tí gbogbo èèyàn bá náwó, àwọn owó ló fẹ́ ṣiṣẹ́ fáwọn olówó? Tá bá ń rò pé owó owó ni gbogbo ẹ̀. So ṣé èèyàn tó bá ti náwó nísìnyìí, wọn ò lè respect ẹ̀ mọ́ ju èèyàn tí ó ti wà age tó yẹ pé kò wà opportune láti dolówó?
Ok, ó ní èèyàn tó kọ́kọ́ bí, ó mú mi ayé ṣáájú ẹni tó bí tẹ̀lé, ó dẹ̀ gbọ́dọ̀ ní experience tó lè lọ wọnú politics. Ilé ìwà táwọn olóṣèlú kan ṣe ń gbé ọwọ́ sókè fáwọn olóṣèlú kan, ó jura wọn lọ ni. Kò síyàn tó lórí méjì, ṣùgbọ́n àjùra lọ́nu ayé. So èèyàn tó ṣáájú èèyàn dáyé kò ní kó gbọ́n jù yàn lọ o. Ìrírí gangan ó tún ṣàgbà nígbà míì. Like Yorùbá máa ń pè kan, wọ́n ní onírìn àrè kò ṣẹgbẹ́ oníwèé mẹ́wàá. Like èèyàn tó jẹ́ traveller kò ń ṣẹgbẹ́ ẹni tó lọ sí school sàtó, torí pé ìrírí ẹ̀ káàkiri nínú ayé ó ju ìrírí tiwọn tó wà ní from primary to secondary school lọ. So àgbà ò kọ́gbọ́n o, ẹni tọ́lọ́run bá fún lọ́gbọ́n ló máa ń lóye. Ìgbà míì wà tẹ́ pé last born ilé òun ló máa ń lóye jù. Wọ́n máa fẹ́ yan olórí ẹbí kan gbà mí yẹn, first born ní làákàyè tó máa fi yan olórí ẹbí, tó máa fi pè lólórí, Ọlọ́run ò fún lẹ́bùn ọpọlọ. Ó lè jẹ́ last born ló lẹ́bùn ló wá padà gbó lórí ẹbí fún. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ nílé bẹ́ẹ̀, so kò ní meaning.
So So nǹkan tẹ́ wá sọ nísìnyí ni pé ṣé èjì ọjọ́ orí tó wà nù culture wa, ṣé kò wúlò ni àbí kí ni kí ni àǹfààní ẹ̀?
Kò ṣe pé kò ṣe pé kò wúlò, it's just a number. Àǹfààní ọjọ́ orí ò ju pé láàárín mi àti ẹ, tó bá mọ̀ mí ti mọ̀ ẹ́, tó mọ̀ pé mo jù ẹ́ lọ, wàá pọ́n mi lé. Kò yẹ kò ṣe dandan kó pè mí bọ̀dá nígbà tó bá mọ́nú lé tí wọ́n ti bí mi, tí mi mọ́nú lé tí wọ́n ti bí ẹ, àfi tó bá rí i pé mo wọ́ ọ̀tẹ̀ tó lè respect níta.
Ó ti yẹ like nǹkan sọ fún ẹ̀ sí pé, "Are you stupid? Am I your mate?" Ó lè bí mi léèrè pé ṣé mo mọ age ẹ̀. Tó bá sọ fún mi pé, tó bá fún mi sí pé you are 50 years old or you are 60 years old, kí ni fẹ́ bẹ́ẹ̀ fà? Ṣé mo mọ age ẹ̀? Ṣé mo bí ẹ? But tó bá mọ̀ pé mo mọ age ẹ̀, ọkọ wọn pé mo bí ẹ, ọkọ wọn pé ọmọ bọ̀dá mi ló jẹ́ or whatever, kó láti pọn mi lé. Àpọ́nlé tó wà nínú age tá à ń fúnra wa nílẹ̀ Yorùbá láàrin ara wa síra wa, tájọ mọ ara wa ni. Tá a bá ti bọ́ sáàrin society in large, ọlọ́lá ni wọ́n ń gbọ́lá fún. Àgbàlagbà gan respect rẹ̀ tó bá rọ́ lọ́lá.
Where the society is being built on dignity. But right now in our own society, people don't value culture. Morality is no more in the system. What people value now is how you can make money and how you can use your money, to showcase your who you are, not on the morality, not on the people to give respect to family.
Yeah, sure.
In those days, the foundation of morality started from the family. Each family, each child in the family must honor and respect his elder brother. And the elder brothers, the entire family must respect their parents. And that is how culture exists. And every child must respect the environment they came from. They must value the environment, value their parents, value the society. But for now, nothing is existing like that. Because even in those days when we were in school, they taught us morality, cultural education is no more in existence in school. Because that is the foundation of every human being, every character. You know, character is the foundation to success. The moment your character does not key in to the growth of and success of individual, a criminality setting. You know, in those days, you don't misbehave, your parents will flog you. You don't misbehave, even in school, your teacher will flog you. If you go to school now again, if a teacher slap flog any student who misbehave, they will go and report to the parent, and the parent will come to the school and beat the teacher. That is where they are killing the culture, even in school. Presently, some family, they don't know how to handle their children because they're afraid that their children will not go and report them to police. So all those things, the value system is dead. And so long as the value system is dead in any society, that society is gone. Now, because people worship mammon, that is money. People don't care. Anywhere a child will go and make money and come bring a car to the parent, they'll be dancing. The environment will be celebrating. And it was not like that in those days. Your parents want to ask you, where do you work? Number one. Where do you get the money? Number two. How do you make it? That's important thing. And now in the society of today, look at the group of young boys who are now on their own, moving with their peers group, and their parents will not ask questions. What are those their peer group doing in school? Are they going to school? They don't care. The whole thing affected the school, affected the church, affected the entire environment. And because of that, the decadence in the system, from the church to the mosque to the environment to the society, I don't know who can handle it until we go back to the ancient time where we value morality and culture. Understand me? That is the problem we are facing in the society today. Society don't value money, they don't value culture, they value money. Anywhere you can make money, people are ready to rush you. They don't care whether you're an armed robber, they don't care whether you're a criminal, they don't care whether you are an occultist, they don't care whether you belong to a different kingdom, either Jezebelian kingdom or any spiritualist, they don't care. What they want is What they want is just make it, bring the money in.
Just have the money.
And that is the problem the society is facing. And aside from that, look at the church. Who's supposed to inculcate culture and morality, even in their teaching. All those things is no more. It's no more. The highest bidder in tithe and offering is what they recognize. And that killed the system. If you don't, if you they discover that you have a car, That you are the kind of person that will appoint to elders council or any committee. What they mean, they believe that will bring money. And that also destroy the system. And that's why we are in this mess. And the whole thing now, from the church and those who are in that system will also enter the politics. If you look at Nigeria politics, it's already everything is gone. Because the system, people don't value the system or ideology. They don't value. And all those things affected every sector of the society. They affected every sector of the society. And that's why you see Nigeria as of today, we are in a mess. Because there's a problem from the youth, the problem from the church, the problem from the mosque, the problem from the elders, the problem from the society, which resulted into different kind of cultism everywhere. There are evil consuming the entire society. Evil is consuming the entire society because society, there's no peace in society. In those days when we were growing, you can even drink palm wine from here to Oshodi with different family. You are not afraid of who you are eating with. But now you cannot try it. Either number one, either to poison you or they put wicked witchcraft spirit into you for you to die. Friend does not trust friend these days. You hear the story of a student who will make a call to his friend. He's coming back to resume his school. He ended up in ritualist. And they cut off his head. Why the parents are waiting? Oh, my son have gone back, my daughter have gone back to school. The next information a year, you cannot hear from that child. Oh, this is the problem of the society. The society is so polluted that people are money mongers. They need money. They love money. They worship mammon. The spirit of mammon are dominate and take over Nigeria. And that's why we are like this. The spirit of mammon is in charge now. People don't fear God. People don't respect. They only go to church, but they don't fear God. They go to church, they don't honor God, they don't respect God, they don't fear God, they don't obey the commandments of God, but they will still leave the church, come back and do what they were doing. That's to tell you that the impact of even preaching does not enter them. And that's why the society is like this. So it is not left for the society, the church, the elderly, to either they organize a kind of symposium to invite all these young youth and let them know that the way they're going, if they continue like this, their lifestyle. That's why you see many of them, they don't last up to 30 years, some 20 years. They don't last. So that is what I just have to tell
Thank you very much, sir.